Imagine say husband dey collect 45K as salary per month, wife dey collect 250K per month. Parental care needed for house. Who go come resign? Who go leave job? Who go take care of the kids?
My brother, wetin 200 and something thousand take pass 40, e big o. House rent dey there, I go drop.
Oh, you go resign o to give your wife chance. Your wife go work, but you go stay to take care of the kids. Abi no be wetin you talk?
And na my children, I go take care of.
Na your children, correct.
Ah, ìyàwó ló máa fi sẹ́lẹ̀ o, nítorí pé ìyàwó ló lè ṣe ètò ilé. Ṣùgbọ́n nípa 45,000, Ọlọ́run bàbá àádọ́ mọ́ iṣẹ́ ọkùnrin ni. Ìyàwó ló ní iṣẹ́ ilé, ìyàwó ló máa fi iṣẹ́ lẹ̀, ló máa withdraw iṣẹ́. Bẹ́ẹ̀ ni, kò sí kọ́tọ́ náà lè ṣe. Ẹni tó gba 45,000, ó lè ṣe òde padà dé ẹni tó ń gba 40.
Lọ́rọ̀ kan sí ọ sọ pé ẹlẹ́dàá àwọn ọmọ máa pèsè owó tó ju 45,000 yẹn. Ẹ ṣé gan.